Ṣé o mọ nǹkan tá à ń sè?
Lénìí, A máa ṣe ilá.
Sọ. Ilá àsèpọ̀.
Bẹ́ẹ̀ni, àti a máa ṣe
Ṣé o rántí?
Púpurú.
Púpurú.
Púpurú. A ti fi ẹja sí, ṣùgbọ́n a ti fi ilá sí.
Nǹkan tá a ní leléyìí. Àti ìfilá sí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan míì wo la tún fi sí? Kí ló tún rántí ń pa fi sí?
Ata àti tàtàṣé.
Àwọn nǹkan tó bá mi ṣà nínú abọ́ kékeré yìí nǹkan kí ni ìyẹn jẹ́, ṣo rántí?
Kékeré.
Nǹkan tó bá mi ṣà.
Irú.
Lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ló kù tó tún yẹ ká fi sí?
A ní láti fi ilá wa sí.
Kò tí ì yá fún ilá o, kí lélẹ̀? Kí lélẹ̀ tá a máa fi sí? Edé, edé lélẹ̀, ó yá, ẹ ká dà sí.
Edé.
Àbí wàá Gbogbo ẹ̀ ló máa lọ sínú.
Dá gbogbo ẹ̀ lẹ́.
Díẹ̀díẹ̀. Wàá kọ̀ rò díẹ̀ kó má pọ̀ jù. Ó yá, jẹ́ ká dé díẹ̀.
Ìyẹn máa ṣiṣẹ́.
Ó tún sè díẹ̀ sí. Tó bá ti sè díẹ̀ sí, a máa wá ìgbà yẹn la ṣẹ̀ máa dá ilá sí. Ilá yẹn náà máa wá sè. Mo wò pé bóyá ká fi omi ẹja yìí díẹ̀ sí.
Omi ẹja, bẹ́ẹ̀ ni, jẹ́ ká fi sí.
Ilá yẹn máa nílò omi ẹja díẹ̀ sí. Eléyìí jẹ́ tí n bá tí n bá bọ panla tí mo fi iyọ̀ sí, tí mo fi magí nǹkan kan sí.
Èmi máa dì mú, ìwọ máa
Ìyẹn jẹ́ stockfish, o mọ̀, irú ẹja kan ni ó máa ń le báyìí. Omi ẹ̀, mo máa ń ṣẹ́kù, mo máa ń tọ́jú ẹ̀. Tí n bá fẹ́ ṣe nǹkan kan tí mo fẹ́ fi panla yẹn sí, torí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń fẹ́ràn panla. Màá wá fi omi yẹn sí, ó máa fún ní, ó máa tóró sí.
Bí ó máa fún ní bí flavor.
Kò ṣe, ìyẹn jẹ́ kó máa, Ìyẹn jẹ́ kó máa tóró sí.
Ṣùgbọ́n ó ń fi panla.
Ó yá, bá mi rò.
Ó ń bá ẹ̀rọ báyìí.
Mi ò ní fẹ́ kí edé yẹn kó jiná jù nítorí ó dàbí nǹkan tí tó ká máa fi kíní wa, ilá wa sí.
Ilá. Èmi fẹ́ràn ilá gan.
Ọlọ ata yìí, Uncle J ló rà fún mi, mo dẹ̀ ń gbádùn ẹ̀ gan.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ràn.
Shout out to Uncle J.
Shout out. Three, three whole shout out and Hip hip hooray!
Three gbosa for Uncle J.
Hip hip hooray! Hip hip hooray!
Ẹ ṣé o, ẹ kú ànáwọ́ sí. Ẹ̀hẹn, a ti ń dalá wa sí. A ti dalá sí. Nísinsìnyí mo máa gbìyànjú láti rò díẹ̀. Jẹ́ kí n fi oúnjẹ wa hàn yín. Díẹ̀ díẹ̀. Ó ṣòro. Ooh. Oúnjẹ wa. Ó máa dùn àbí? Èmi náà wò ó pé ó máa dùn. Ó yá, jẹ́ kí n wá ràn ẹ́ lọ́wọ́ láti. Ṣé èmi náà rò?
Ó dàbí fùfú díẹ̀.
Ó dàbí fùfú. Torí bá ṣe lọ ni.
Splat, splat, splat.
Tẹ́lẹ̀ mo máa ń gé ni, ṣùgbọ́n ìgbà tí Uncle J fún wa ní kíní, mo ní kí n lo kíní yìí, kí n wo bó ṣe máa rí. Lè rí irú ń bẹ̀. Ṣé o ti fẹ́ máa yọ̀ yẹn jẹ ni? Ẹ̀hẹn, Zimi ń fi irú hàn yín lórí ṣíbí wa o. Ó yá, jẹ́ tó bá fẹ́ jẹ. Ṣó dáa?
Bẹ́ẹ̀ni, ó dùn gan.
Ilá wa ti fẹ́ délẹ̀ o. Ó kọ̀ kú kó sè díẹ̀ sí i. Mo ti lọ ilá yìí kó pọ̀ díẹ̀. Ẹlòmíì máa ń fẹ́ràn ẹ̀ báyìí, ṣùgbọ́n mo máa ń fẹ́ràn ẹ̀ bí tàwọn ará ìlú yín, àwọn Ìgbò tó máa ń ṣe ṣakaṣaka.
Ṣàkàṣàkà.
Ṣakaṣaka, máa ṣe ṣakaṣaka.
Ṣàkàṣàkà.
Ó yá, yé jó jàre kó bá wa lo rólá, rólá, rólá. Jẹ́ kí ẹ, ká jẹ́ kí ẹ rí nǹkan tó fojú jọ. Rò ó, rò ó, rò ó, rò ó. Lẹ́yìn tá a bá wá rò, á tọ̀ wò. Àwa mọ̀ bóyá a lè fẹ́ fi magí àti iyọ̀ sí i.
Kí ni magí?
Magí ni gbogbo, a máa ń pe gbogbo àwọn kìíní. Wọ́n lórúkọ tí wọn, ṣùgbọ́n ní magí ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Bí Maggi sọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bí Maggi sọ. Èyí tó máa ń fi, mo fẹ́ràn eléyìí, irú eléyìí ni mo fẹ́ràn jù. Tí n bá ń ṣe ọbẹ̀ tó jẹ́ bíi tiwa, ẹ̀fọ́, ilá àsèpọ̀ nǹkan kan, jumbo crayfish, smoked crayfish, ó máa ń dáa
Ó ń sọ̀rọ̀ sí wa.
Ó ń sọ̀rọ̀ sí wa lóòótọ́, ó ń sọ, ó ń sọ, ó ń sọ pé mo ti jiná, ó ti tó. Ẹ̀yà tí ń súnmọ́ bí kò wá tó, màá bẹ̀ fẹ́ ṣá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, o ní láti kọ́kọ́ fẹ́ nítorí ó gbóná. Ooh, yummy, yummy. Oh.
Ìwọ ló máa sọ fún mi, ṣó tó mo ti fẹ́? Ṣé iyọ̀ yẹn tó àbí magí yẹn tó àbó ó yìí kan kan tá a máa fi sí? Jẹ́ kí n dín náà díẹ̀.
Bóyá Kọ iyọ̀ díẹ̀.
Iyọ̀ kínkínní.
Jẹ́ kí
Zim ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní iyọ̀ kínkínní. Jẹ́ ràn ẹ́ lọ́wọ́.
Ẹ ṣé.
Iyọ̀ a kò máa kọ́ iyọ̀ kínkínní.
Ìyẹn ti dá.
Ó ti dá.
Àti nísìnyí a máa rò ó. Àti mo rò pé ó máa ti dà nísìnyí.
Eléyìí ni nǹkan tó ń ṣe tí Zim sọ pé ó ń sọ̀rọ̀ sí wa. Ó ń sọ. Ó dà.
Àti àwọn sọ pé
Jẹ́ ká paná ẹ̀ sìn. Ó ti dà. Àwa fi lẹ̀ díẹ̀. Àwa fi hàn ní nǹkan tó jọ tó bá tá bá ṣe tán. Nǹkan tí kìíní ọbẹ̀ wa jọ rèé o. Zim sọ pé kí ló sọ tẹ́lẹ̀?
Èmi ò lè rí nǹkan kan nínú ẹ̀ àti ṣùgbọ́n àti fi ẹja, edé àti ilá.
Nísìn tá a bá ń bò la máa máa rí nǹkan tá a kó sínú ẹ̀. Púpúrú wa rèé o. Mo sọ fún Zim pé púpúrú dàbí tí ẹ̀bà àti àmàlà láfún bá jọ bímọ. Kí ẹ̀mí àdẹ́gbélé náà mo kàn ṣe nínú abọ́ ike yìí, àti lẹ́yìn tí n wá rò tán, mo wá gbé sínú ẹ̀rọ amóúnjẹ gbóná.
ẹ̀rọ
Mo tún wá rò díẹ̀ sí i. Ti yá, ká bù sí abọ́ wa.
Mẹ́ta. Àní Mọ́yọ́, èmi Zim àti màmá wa Ṣọlá tó jẹ́ sí ìwọ Yorùbá màmá.
Tó jẹ́ Yorùbá màmá. Àti sóúnjẹ wa tán. Ìyá tí ń jẹ púpúrú àti ilá àsèpọ̀. Bọ̀dá náà, ṣó dáa?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa re o. Ẹ bá wa re ni come and join me. A dẹ̀ sọ pé wọ́n dẹ̀ máa sọ fún wa pé a gbàbíire. Ó yá, ẹ sọ, ẹ̀yin lẹ máa sọ ẹ bá wa re. Ó yá.
Abára rẹ̀.